Alẹ́ ọmọ Ondo dédé, mo mọ̀ kí wọ́n o. Ṣé àlàáfíà ẹ̀? Oró ètò ọmọ Ondo dédé òní ara ẹ̀, ìlú Ondo bí àdìrà ẹ̀. And mo rántí orin bàmí Ojúróngbé kan, ìwò mọ̀ jẹun odò bá ti náwó, ló jẹun yóò san sùkù ẹ, ìdó nẹ́gbẹ̀rún àpò yí báǹkì, bí lọ́jọ́ bá ti dé ìmọ̀jú yẹ, ó yá o, ṣàpíngún ẹ o, ẹ àpíngún ẹ o. So ìdó jẹun tó bá ti náwó, ìdó jẹun ó sàn. Òun ni ó gbé mi wá láti ìlú Èkó, dí mo wá sí ilẹ̀ bẹ́ ní ìlú Ondo, mo rò káàkiri, mo fọ̀ fi kíbi máa yà sí, mo yà ẹ́ bọ̀ kàn yìí, mo fẹ́ dídé dé wá lágbo òun ẹ̀ ṣe níbẹ̀. Ibẹ̀ ni ẹ pè ní Àníkẹ́ Lọ́bẹ̀ Lọ́dún. Èsè ohun jíjẹ kan, ìyẹn jẹ́ pé wọ́n fi ohun jíjẹ ìbílẹ̀ ní ìlú Ondo ló bẹ́ gbọ́ ọbẹ̀ lálásèpọ̀ àti ọbẹ̀ gbanúnù dédé wọn àjọ àdá tẹ̀lé mi láwọ̀ ọdún ṣọ́ọ̀bù Àníkẹ́ Lọ́bẹ̀ Lọ́dún pẹ̀lú àwọn àjọ àbámi tọ̀yàyà tọ̀yàyà tẹ̀rín tẹ̀rín ìṣẹ̀bẹ́ ṣe mú kọ́mẹ̀tì wọn síbẹ̀ ẹ̀dọ́ bá mi kí Àníkẹ́ Lọ́bẹ̀ Lọ́dún one. Any other Lọ́bẹ̀ Lọ́dún wo bá ti rí is counterfeit, original ẹ̀. So yé òkú bọ̀ sí oró ètò yìí o.
Ẹ káàsán sà.
Ṣé mà, àbámi díyàn dídàn wọn olólùfẹ́ wọn àti pàápàá wọn láìkí ọbẹ̀ gbanúnù àti ọbẹ̀ alásèpọ̀ òkọ wọn náà di introduce ara wọn àti ùdí yìí ẹ̀ mú ṣe iṣẹ́ ohun jíjẹ.
Ẹ káàsán sà, ẹ káàsán mà. Orúkọ mi èjẹ́ Àníkẹ́ ọmọ Lọ́bẹ̀lọ́dún. Àníkẹ́ Akínnáwónù ọmọ Lọ́bẹ̀lọ́dún.
Okay.
Orúkọ mi èyí.
For those that are actually listening to us, she explained that her name is Anike Akinawonu Ọmọ Lọ́bẹ̀lọ́dún, the daughter of Lọ́bẹ̀lọ́dún. Ṣé o?
Ùdí orí yàn òjíjẹ láyò láti dè mú sí kékeré torí inú oúnjẹ nìyàn bí mi sí. Mọ́mì mi ti ta oúnjẹ ẹ̀ tí bí mi. Nínú dẹ̀ bí mi tán ní mi ti dàgbà, mi bọ́ rìn, mi bọ́ jáde, mi kò bẹ́yẹ ṣe déédéé. Àtìgbà ọkàn mi ti gidi fi ní bá dẹ̀ dàgbà òfin yòówù mi níta jíjẹ. Nínú dẹ̀ tí kù díẹ̀ ní mọ̀mọ́ ẹ̀ lé tí sick ló ti bóyá lè Tí dàgbà lè tí gẹ̀ẹ́tì mo fi torí bí lè gbàgbé ó dàgbà ló kú.
dàgbà.
Mọ̀mọ́ kú ní 68 years.
Wow.
Bẹ̀ẹ̀ tí ọkàn ẹ̀ tí fà sí fún fi ọmọ mi jọ wà lè bá mi ṣe iṣẹ́. Ìgbà mi dẹ̀ ti bí wọ́n fi yé mọ̀ wọ́ọ̀rù, màá bá ẹ ṣe iṣẹ́ torí láìkì ló kọ́ ló parí.
Wow.
Lálásèpọ̀, gbanúnù àti ẹ̀fọ́ lẹ́gùsí. Ètí ṣe wọ̀n dédé, ètí tún ṣe ẹ̀fọ́ rírò. So ìwọ̀n mo bá ní ọwọ́ ẹ̀, èyí mo wá báyẹn ní ọwọ́ ẹ̀. Màmá wa bí ọmọ kan, ó ṣe third born ẹ̀. Nínú ó jáde tán ní school, ó wá tún lọ sí school ọmọ yèyé.
Wow.
So lo travel kẹtọ́ ní mẹ́rin ayé ní Nàìjíríà mọ́.
Wow.
Lo travel kẹ̀mí tí yóò jollof, fried rice, àwọn ọ̀fadà wọ̀nyí mi ti kọ́ díẹ̀ díẹ̀ ní ọwọ́ ẹ̀ tó ìgbà yẹn tí ọkàn mi fi mọ̀dí àṣẹ iṣẹ́ Mo like kí ṣe iṣẹ́ yèmí.
jíjẹ. That's lovely. Yeah, o ṣé mà. So lónìí mo wá fẹ́ náà ṣàlàyé náà wá ohun orí inú ọbẹ̀ lálásèpọ̀. Ṣé ó sàn dídé èdè ènìyàn lágbàáyé tó ká jẹ ọbẹ̀ lálẹ́ náà má jẹ ọbẹ̀ kẹ̀ṣọ́ àti ọbẹ̀ gbanúnù, ọbẹ̀ méjì mo fẹ́ náà ṣàlàyé ẹ̀ náà wá.
Ẹ ó sọ̀rọ̀ yẹn ká jẹ ọbẹ̀ lálásèpọ̀. Torí wọn inú ẹ̀ ó sàn. Èsì ló ń bẹ ní kẹ́míkà nù. Number one, àmú ata gbígbẹ sí o. Àmú ẹ̀ àgìrì sí o. Òun mi ata yẹn mú sí ọbẹ̀ láì.
Tàìbó.
A lè lo tútù tàìbó. A lè lo gbígbẹ.
Okay.
Bẹ́ẹ̀ tí gbígbẹ, òun ẹ̀wẹ̀ sábà lò jù.
Okay.
A ní ẹ̀ àgìrì tó ọbẹ̀ láyé bá ti ní ògìrì ètì pé.
Ètì pé.
A ní ẹ̀ àgìrì, a tún ní láfà, a ní lẹ́hún, epo díẹ̀.
Àkàbọ̀ ẹ̀ àgì, láfà, lẹ́hún, epo díẹ̀, ata gbígbẹ, àti àgì gangan wo ṣe kókó ilé ìbá ti ní ẹ̀rà àgì láti yí ó dábàá tètè à ń gún pẹ́ chẹ́chẹ́chẹ́, à ń gún lówó òkúta. So ìyẹn ó ṣòfò bí ó ṣe original ọbẹ̀ lá òṣèyẹ.
Àwọn míì tún tí wọ́n lódó tó bá ní odó adídú.
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ o?
Òdíje mi láti ṣẹ́ lè kó gan-an. Ní mi gbé òkúta mi sínú mọ́tò, àwọn bẹ́ẹ̀ tí mo wá rẹ́rìn-ín. Ìdá ìjà irun alẹ́ lówó. Ẹ ká fẹ́ mú òkúta iṣẹ́ mi náà ká yé o. Ìyá rẹ̀ láwa tán, àjọ sí wọn abẹ̀ sí gùn.
Wow, that's lovely, you know. So that shows that ọbẹ̀lá Ondo, ló ìbá ti jẹ ọbẹ̀lá Ondo, wait ti jẹ ọbẹ̀lá o. So nwedi for you know, for me, anytime, wo bóyá we lọ sí Abuja, àbí we lọ sí Àkúrẹ́, we wọ Ondo kọjá.
O gbúdọ̀ yà sí ọ̀dọ̀ Lọ́bẹ̀lọ́dún ló jẹun jíjẹ yìí jẹ́ bẹ́ẹ̀, nítorí bẹ́ẹ̀ wo tí a rí original ọbẹ̀ lálásèpọ̀. Ìyí hàn mú òkúta náà mú pa chẹ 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 chẹ. Kò ṣe yé, ó kù gbanúnù.
Gbanúnù kẹ̀, ẹ sọ ní ìṣàìsàn. Ọ̀ní efọ́ ọmọ o, ó lè kàlà gbanúnù.
Ọ̀ní efẹ́ ọmọ, ọ̀ní ò fẹ́ bí ọmọ. Mọ̀ bàbá téèyàn bá ṣẹ̀ bí tán, ẹ̀ tún ṣe kó.
Àjàbá tún ṣẹ̀ bí lóńdó, bí bá ti ṣe gbanúnù kò yé lọ́mọ, wé ti fẹ́ jíjẹ kù.
Ẹ ṣé àgbọ̀ yẹn? Ìjọ má miss yẹn. Ẹgbẹ́ bá ṣẹ̀ bí tán lóńdó, dúwètì ṣègbanúnù kò iye lọ́mọ ní lóńdó.
Wé ti fẹ́ jíjẹ kò.
Wé ti fẹ́ jíjẹ kò wo bá gbé. Ikú sẹ́yìn ṣe kó.
Iṣẹ́ yìí ṣe inú pọ̀. Díye lọ́wọ́ bá ṣe bímọ tán bẹ́ẹ̀. Dábàá ṣe gbanúnù kò, ló bá mú, ló lá òun, ló mú jiyán. Àbí ṣe ara ọ̀tá ṣe bí jọ̀. Inú ẹ̀ lédè gbọ́dọ̀.
Káì.
Ó gbọ́dọ̀ fi ó gbà ṣe.
Mo ṣe yẹ mú ṣe mọ ìdí yí àwọn èèyàn dẹ mú fẹ́ ọbẹ̀ gbanúnù ìka. So it's medicinal, it's healthy, it's natural. The two soup, gbanúnù, ọbẹ̀ lálásèpọ̀, èmi chemical, is totally natural. So if you have not tasted it, please, you need to try it. Not all those ọbẹ̀ lálásèpọ̀, ọbẹ̀ that ilá that you see over there wherever you are, but the original ọbẹ̀ lálásèpọ̀ and gbanúnù. So kẹ́ ẹ mú sè gbanúnù yìí mà.
Ewé gbanúnù pọ̀ o.
Ewé gbanúnù pọ̀.
Ó pọ̀ lóríṣiríṣi.
There are so many leaves for this gbanunu soup.
Bẹ́ẹ̀, torí èmi Díẹ̀ mo kàn fọ.
A kàn fọ díẹ̀ nú ẹ̀.
Irú àwọn customer mi yé gbé gbanúnù travel gbé. Oníṣe mi yé seko wọn. Bí bá fẹ́ seko wọn, mo ti fi fi dàn fẹ́ la jẹ́. Mo lè sè lẹ́hún ayínú tún wọn.
Lẹ́hún.
Ìyè.
Ìyè.
Lúkù, ewé kan ra jẹ́.
Yeah, lúkù, mo mọ̀ lúkù.
Ayínú ẹ̀. So ní bá fi lè wá lò ó, mo wá mú kíní díẹ̀ sí o. Àwọn àlùbọ́sà mi ṣe mo lè fọ yẹ, mo sì jọ̀lọ́fù àwọn garlic.
Garlic, oh, that's nice.
Díẹ̀ díẹ̀, ewé mẹ́ta yìí ní sábà sí.
Wow, wow.
Àwọn yẹn gbé travel yìí.
Wow.
Bẹ́ẹ̀ tí wọ́n bá ti ṣe àwọn yóò fẹ́ jẹ́ gangan kẹ̀. Níbẹ̀, ewé ya inú àpé 10.
Ewé ya inú ọbẹ̀ ni àpé 10. Wow, that's lovely. Lẹ́yìn ìgbà ẹ̀wọ̀n púpọ̀. So ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ dídà àwọn èèyàn yẹn bẹ́ẹ̀ wò wá? Ẹ fọwọ́ bí ló bá fẹ́ jẹ́, ló bá fẹ́ náà sí ọbẹ̀ gbanúnù kò ẹ́, ewé ya inú ẹ̀ àpé 10. Èyí ṣe gbanúnù nìkan, èyí ṣe àwọn ewé nìkan, àwọn àlùbọ́sà òyìnbó bí ṣe garlic wọn ẹ̀, dédé ayé inú ẹ̀. You know, you can actually see that this soup is totally medicinal. So please, if you have not tasted it, oh man, you need to order for it or you visit Ondo Town.
Àwọn customer mi lórí Àbújá bẹ́ẹ̀.
Na Abuja.
Àbújá, níbẹ̀ láti Àbújá. Bí tá bá fẹ́ jẹ gbanúnù àti ọbẹ̀ ilá, àwọn tí a kọ́ mi, bá ti fóònù mi bí òní.
Wow.
Àwọn lè gbé déètì lọ mí, a nídìí ọbẹ̀ níjọ́ bébé yìí o.
Wow.
So mọ̀ sí alẹ̀. Bá ti ṣe alẹ̀, màá bá wọn gbé kó mọ́tò.
Wow.
Kò sí ní mọ́tò yẹn lò.
Okay, because ẹ ṣe dédé yẹn mọ́tò àkànlẹ̀ gbé wọn á jẹ náà ti ṣe.
Ẹ bá ti ṣe tán, oníṣẹ̀ṣe páàkì ẹ̀. Èyí la kàn dé jọ sínú bọ̀kànlá gbé kó wọn, dẹ̀ sí ilẹ̀ padà wá bọ̀ fún.
Wow.
Ẹ sì ṣe lè tún nù náà, ọ̀nì ọba fẹ́ la gbé kó àmọ́.
So láti Àbújá bẹ́ àwọn èèyàn tí bí ọbẹ̀ gbanúnù àti Èkó kẹ̀.
Èkó, mẹ́sẹ̀jì ọbẹ̀ àti Ìbàdàn, mẹ́sẹ̀jì ọbẹ̀.
Ah, ó ti tán. So ẹ̀yin ará Èkó, àwọn ará Ìbàdàn, àwọn ará Abẹ́òkúta, àwọn.
Pè mí, kò ní ìdí kọ́sọ̀ mi kan. Èkó wọn ra orúkọ dání wá, àwọn gbà ọbẹ̀ lálẹ́ ní ọwọ́ mi. Ìdánwò àgíyàn mi, iye ọbẹ̀ láti náà ti kù lóyìnbó. Ó wà pọ̀, ó fi ọbẹ̀ ṣe jẹ́. Mo jẹ́ wọn yẹ gbé fún bẹ̀rẹ̀. Ní brọ́dà ó ní ìlú fún Èkó. Inú mustard ló mú sí ọbẹ̀ ní síkò wọn.
Wow.
Ó wá yí dà sínú nylon. Yóò wá double nylon ni, yóò wá tight ẹ̀, yóò sàn dáadáa, yóò wá gbé sí freezer.
Actually, wow.
yóò wá dì. Kí ìdùn dì, yóò wá gbé jáde ní ọjọ́ yìí lọ gangan. Yóò wá yí máa aṣọ, yóò wá gbé sínú bọ́ọ̀sì.
Correct. So, Ó ṣòfò bí èso ẹ̀ ṣe possible.
bẹ́ ṣe ń jẹ.
Ní ti gbanúnù mo tún ní ọ̀nà kan because àwọn ewé ìwọ̀n ẹ̀mọ̀ dáhùn bá kó ewé ní kòkẹ́, dáhùn lọ ló gbẹ, dáhùn aṣọ, dáhùn ẹ̀yàn, so àwọn ará abroad, àwọn ará ìlú òyìnbó, ẹ̀ fẹ́ gbanúnù is medicinal. Èsì bí wọ́n ti lè rí ọbẹ̀ yòókù tàbí ṣe gbanúnù yìí, ṣé you understand? So it's another idea. So àjọ dédé àwọn yẹn bẹ́ẹ̀ ní opportunity àti wo fídíò yìí lónìí àbí at any time because it's everywhere online. Àníkẹ́ Lọ́bẹ̀lọ́dún, òun ní máa pè title video yìí. So anywhere ló bá ti search gbogbo bóyá on YouTube, maybe on Facebook, ló bá ti search fún Àníkẹ́ Lọ́bẹ̀lọ́dún, wà bá fídíò yìí wà bọ́ pàdé. Ló bá ti wò ó, Ó ṣọ̀fọ̀ bí ó jà ká wo phone number ẹ̀, á ka yọ ní owó screen. Ẹ ṣe phone number ẹ̀, ti rí picture ẹ̀, address ibẹ̀ n'Ondo wà rí o. So o lè order fún ọbẹ̀ gbanunu. Tó bá jẹ́ dry one, à ń bá ṣe wà fún àìlà ṣe náà ń iṣẹ́ wo di ṣe àṣe o ti àyínú pépà àwọn mú sípò ẹ̀. Wo di lè order fún dédé èròjà ọbẹ̀ lálásèpọ̀. Tó bá dìfẹ́ tó bá ẹ̀ ṣe, because wàá wo ọbẹ̀ níbẹ̀ nígbò bẹ́ẹ̀ wo òní àwọn Yorùbá náà ká mọ̀ fi àfi dán wo ojú ọbẹ̀ náà mú iyán. So iyán gálẹ̀ bí kò bá wo ọbẹ̀ nìkan tó bá ṣe mọ̀ fi meat wo fẹ́ jẹ wà sọ́dà mẹ́ta. So everyone that will have the opportunity to watch this video, I want you to know that this soup called Ọbẹ̀ Gbanunu is medicinal and it's going to be very good for you. This soup called Ilá Àsèpọ̀, the original Ilá Àsèpọ̀, is from Ondo town. Any other Ilá Àsèpọ̀ ni wọ́n bá ti rí, counterfeit èyí o. So the original one ló wá sí ọ̀dọ̀ Àníkẹ́ Lọ́bẹ̀ Lọ́dún, ló pè ló bá ṣe agbẹ̀ránṣẹ́ sí anywhere. Ṣùgbọ́n tó bá dìbò wáyé tó bá ṣe ètò gbígbẹ ló fún àìsè náà òun níbò bára àbá ìṣe Elédùmarè àárọ̀ ẹ̀wọ̀n owó ṣé òye ẹ̀ràn gbẹ́ ìgbín.
Ẹja lọ́pàá.
Àwọn ṣe yẹ nílé gbàgbé ẹja lọ́pàá ẹ̀. Bí ọbẹ̀ la bá ti wọ̀ ní ẹ̀dẹ̀ bá fa owó ẹ̀ mu owó ẹ̀ gan owó ẹ̀ ṣáájí pé.
Pálá.
Thank you, ma. So ní àsìkò yìí wọ́n ti ráyè jọ mú bẹ̀ jẹun ló jẹun sàn. Wíwẹ̀ bá ní opportunity àti róní ẹ̀ á bá ẹsẹ̀ òjíjẹ́ nìyí wò ó ra àwọn kan ra yàn mọ̀ ẹ́ sè. Bí ṣe yèmí Àníkẹ́ Lọ́bẹ̀ Lọ́dún yìí, á bá ẹ sè é, agbèránṣẹ́ sí ẹ. Èso ni a mọwọ́ kan náà bá tamper pẹ̀lú ẹ̀gàn ìwọ gan tí a mọ̀. Ṣùgbọ́n ó ti ní àwọn dírẹ́bà yìí nílò lẹ́ẹ̀bọ̀ gbé ọbẹ̀ ránṣẹ́ sí Àbújá, lẹ́ẹ̀gbé ránṣẹ́ sí Ìbàdàn, lẹ́ẹ̀gbé ránṣẹ́ sí Èkó.
À ń ṣe báyìí o. Àdúpẹ́ sà, àdúpẹ́ mọ̀. Ohun kan fẹ́ bá àwọn èèyàn wa tó fi é ṣe yẹnu kan ẹ̀ ta o. Ẹ tún ṣe ti party.
Ah, correct.
So kò bá ìṣèkó wọn ti nídìí bí o mọ lọ. Kò bá ìṣàbújá o, Ìbàdàn o, èsì kan lè pè mí kí wá iṣẹ́ kò wọ́n náà lọ lédè lé lọ.
Okay.
Mo tún fẹ́ kí àwọn èèyàn wa yẹn.
So nígbà bá fẹ́ ṣe ti party, àwọn bá fẹ́ ṣe rice, àwọn bọ́ sí, àwọn bá fẹ́ ṣe jollof, àwọn bá fẹ́ ṣe salad,
Ẹ bá ṣe ìyàwó, ẹ ṣe òkú àgbà, ẹ ṣe ní dédé
Ó ti tán, ó ti.
Mo dúpẹ́ lọ́wọ́ dédé àwọn olólùfẹ́ mi o, à ń ṣe o. Ọlọ́run náà ká nífẹ̀ẹ́ wọn o, àmọ́ gbàgbé mi o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ customer mi dédé pátá. À ń ṣe ọwọ́ wọn ká rókè o. Ẹ àjẹjíjẹ ìyá kó bá wọn o.
Àmín o.
Jíjẹ ìyá jẹ náà kí òun ti jẹ́ ẹ̀ níyà ibẹ̀ o.
Àmín o.
Mo dúpẹ́ lọ́wọ́ customer mi àgbà, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà. Mo dúpẹ́ lọ́wọ́ dédé wọn o.
Àṣẹ o.
Ọkàn wọn ká balẹ̀.
Àmín o.
Ìbẹ̀rẹ̀ tí mú owó nílé èdè, àkọ́wé mi gbẹ.
Àmín o.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn dédé pátá o.
Àmín o. O ṣé òye, thank you. You can see people eating good food. Yes. Yeah, you can see this my brother with ọbẹ̀ gbanunu.
Yes.
That's the gbanunu soup. Ẹ̀fọ́ igi.
Mo dúpẹ́ fọ mo rí àánú gbà. Mo dúpẹ́ fọ mo rí àánú gbà. Torí èṣe
dédé ènìyàn èrí àánú gbà. Àwọn ṣẹ́yẹ àánú Ọlọ́run akábádédé wa gbé o. Àṣẹ òdèdè nìyàn. Àkàwá sí agbogbo òkè o. Ibẹ̀ Àníkẹ́ Lọ́bẹ̀ Lọ́dún dòwúrà ẹ̀ náà ọ̀dà fún wọn bá ti fẹ́ jẹ. Gbogbo bá di ti ra àti fọ náà kan lóṣù lóyìnbó, ló ṣe Èkó, ló ṣe Ìbàdàn, ló ṣe Ọ̀yọ́, ló ṣe Àbújá. Àwọn ọ̀dà fún ọbẹ̀ lálásìpọ̀ wọn àti ọbẹ̀ gbanunu. Ṣé o. Please visit Àníkẹ́ Lọ́bẹ̀ Lọ́dún. Order for your ọbẹ̀ gbanunu. It's medicinal, it's healthy. If you're looking for a child, begin to lick the soup. Huh? If you have just given birth, and she said that if you have never tasted ọbẹ̀ gbanunu, they have not cooked anything for you. So order for ọbẹ̀ gbanunu with good meat, with good fish, huh? And live healthy. Jẹun ó sàn súkù ẹ, tó bá ti náwó, tó bá ti ní owó bá ti ní, jẹun ó sàn súkù ẹ, ohun jíjẹ ó sàn ju oògùn.